Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè máma pé ìtànà. Ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ́rùn fún bẹ́ẹ̀ ni o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tilé tókò. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má kìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, ó ti yá. Òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wo bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá nation yìí o. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ o. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run wá mú wa débẹ̀ ní dandan ó ṣọ́. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà á o, ó di dandan. Kí àdán kó gbọ́ kó lọ rúgbó bẹ́ẹ̀. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Ọ̀rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù òkú ọjọ́ 3.
Gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ọmọsí Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Torí lóye ọmọọba. Torí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹgbẹ́ mi, ẹ wo àsíá bó ti fẹ́lẹ́lẹ́. Yorùbá Nation Fẹ́rẹ́ dé tán, afẹ́rẹ́ ṣẹ́gun lálálálálá. Dòdìmú àmì fẹ́rẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ni Kristi wí lélẹ̀. Dandan padà sọ̀rọ̀ pé àwa yóò dì mú. Tó o bá jọmọ Yorùbá, tó o jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tó o bá ní flag yìí sílé, lọ gba tìyẹ kó o mú dání, torí pé kí ni? Ìgbàkigbà lágogo lè dún, ìgbàkigbà lẹ lè gbọ́ gbọ̀ngàn. Kò dìgbà tá a bá sọ fún yín. Tẹ́ ẹ bá wo ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Áfíríkà, ní West Africa, tó fi wọnú Nàìjíríà tá a wà nú ẹ̀, ẹ mọ̀ yín pé anytime ní kàsálà lè burst. Kàsálà can burst anytime. Mi ò àwọn kankan tí màá yànnàná fún yín àti ìdó abalabẹ̀ yẹn. Ó kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ̀yin tọmọlúkà, mo gbé fún yín. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ̀yin rè gbà ẹ wálé ní bọ̀dù, mo gbé fún yín. Orí yín wà ń bẹ̀, orí yín tí ń bá dànù dànù. Ọlámilékan Ṣòbò, ìwọ dá èèyàn ní ẹ̀, màá wá ní irú ẹ̀, máa níbi ò léèyàn. Mo léèyàn. Ẹ̀yin tèmi ní YouTube, mo gbé fún yín kàṣàgbòà. Ẹ̀yin èèyàn ní gbogbo yín pátá. Lateef Lawal, you are welcome. Ẹ̀yin tèmi ní TikTok, tíkì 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 tọ́kì tọ́kì tọ́kì, ó ti yé yín. Ẹ máa tẹ ẹ wá. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, mi ì ṣe program ní TikTok yìí kí n achieve goal mi, àfi tí ibòmí wà ń bá wà rán. Ṣé ẹ̀yin tẹ́ wà bí ẹ mọ̀ ń ṣe ni? Èmi dẹ̀ máa ń fún yàn ní, mo máa ń bó gift fún yàn gidi. Ó bá ṣe program ẹ, tí bá mistake wọ bẹ̀, máa bó gift fún ẹ. But kí lèmi ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀? Á ṣe ń gbà bí ẹ ordinary single rose ẹ ní fún wa. Kì í ṣe pé bá a ṣe bàjẹ́ tó náà nù, á sì tọrọ, ẹ kàn fi encourage wa náà ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú ọ̀nà tí yìí, mo mọ̀ pé lénìí mo máa achieve gbogbo goals mi pátápátá, ó máa pè mí. Gbọ́n kudos to you. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ pín program yìí, ẹ pín. YouTube, ẹ bá fọwọ́ sí, ẹ pín. God will bless you. Gbàm, Ọmọlúkà yìí ló ń sọ̀rọ̀, kò pé méjì. Ìyá kan lòun àtúwà ká níbi wọ́n gbé dáná rọ́. Mo ti fi máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo náà ti dáná rọ́ tí wọ́n ti ń tú wọn ká? Ṣé irọ́ máa ń túrọ́ ká ni? Irọ́ ò kì í túrọ́ ká. Tó bá dẹ̀ ṣeé ṣe, tá a bá ní ká tún wò lọ́nà kejì, á tún rí i pé irọ́ ló máa ń tú àṣírí irọ́. Irọ́ máa ń tú àṣírí irọ́ ni. So tó bá lóun àtú wọn ká mi wọ́n gbé dáná irọ́, òun fúnra ẹ̀ irọ́ ni. No, ibi tá à ń lọ kọ́ nìyẹn. Now let us go straight to the point. Bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń wò mí, Prince of Africa, I trust you. Tí n bá ti rí ẹ, tí mo rí Bùnmi one, tí mo rí His Majesty, tí mo rí ẹ Prince, ah, ọkàn mi balẹ̀. Àtàwọn kan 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 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọkàn mi ba. Láàárín ìṣẹ́jú kan, mo ti wọ 50% of. Anyway, ká tiẹ̀ fi lẹ̀. God will bless you, Prince of Africa. Let me continue. Ẹ lẹ ẹ̀yin èèyàn mi, ibi tí mò ń lọ lẹ́nìí, ibi tó easy ni. Lọ́nà kejì náà kò easy. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ civil servant tàbí tẹ́ ẹ lẹ́bí tó jẹ́ civil servant, ẹ pè wọ́n kọ́ súnmọ́ tòsí. Ẹ̀yin lẹni program eléyìí. Listen to me attentively. Tó o bá nífẹ̀ẹ́ ara ẹ, if you are a civil servant ní Nàìjíríà bíi tọmọlúkà, tó o bá nífẹ̀ẹ́ ara ẹ, tó o love ara ẹ, tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá o. Tó o bá wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ìyà máa jẹ ẹ́, ìyà máa jẹ ọmọ ẹ, ìyà máa jẹ ìyàwó ẹ, á jẹ ọkọ ẹ. Tó o bá wá wọ̀rọ̀ kan fi ṣàdá nínú Nàìjíríà tẹ́ ẹ wà yìí. Sẹ́rí ẹ rí pé bí nǹkan ṣe ń lọ, àwọn labour union wọ́n dìde, wọ́n láwọn strike. Orí wọn gangan ni mò ń lọ lẹ́nìí. Orí àwọn labour union gangan ni mò ń lọ lẹ́nìí. Prince of Africa, ò ní bàjẹ́ láéláé. Àṣírí ẹ̀kọ́ ò kì í tú lójú ewé, àṣírí ẹ̀ ò ní tú lójú ọ̀tá, kódà lójú ọ̀rẹ́ ẹ̀ gan, àṣírí ẹ̀ ò ní tú láṣẹ Èdùmàrè. God will bless you. Ẹ jọ mí lójú lé ní, ẹ surprise mi. God bless you.
Yẹtí, you are welcome. Ṣé ẹ rí kíní kan tí mo fẹ́ kí understand? Táwa bá ń campaign pé Nàìjíríà gbọ́dọ̀ fọ́nká, ẹ má rí wa bí ìkà, ẹ má rí wa bí ọ̀dàlẹ̀, ẹ má rí wa bí ẹni tó kórìíra Nàìjíríà rárá. It is a matter of foundation. Ìpìlẹ̀ tó ti rust, ìpìlẹ̀ tó ti kẹ̀, ìpìlẹ̀ tó ti jẹ́ tẹ̀sán fẹ́ máa mọlé lórí, wíwó ló máa gbẹ̀yìn ẹ̀. Ṣé rí àwọn kan wà tó jẹ́ pé bí ẹgbẹ́ la lè pè wọ́n, àwọn gangan ní ọ̀pákútẹ́lẹ̀, àwọn tó ń ṣokùnfà ìdán pé àwọn gangan ní àwọn tó ń sọ wá dẹrú, àwọn ni wọ́n manipulate, àwọn yẹn ni wọ́n corrupt, àwọn làwọn olóṣèlú wa corrupt, tó jẹ́ pé through wọn òun ni Nàìjíríà fi wá wó pátápátá. Àkọ́kọ́ nínú wọn òun ni ọlọ́pàá. Àwọn náà kọ́kọ́ lò láti bayé Nàìjíríà jẹ́. Ìkejì nínú wọn òun ni àwọn civil servant, àwa civil servant, àwa òṣìṣẹ́ ìjọba. Mi ì sọ pé private workers yìí o, àwa òṣìṣẹ́ ìjọba, àwọn ni number two. Àwọn ni wọ́n lò tó fi wá, tó fi kúkú bà Nàìjíríà jẹ́ in the face of the everything. Àwọn náà wo ṣé láwọn tó ṣe kẹta, láwọn tó mú Nàìjíríà tó dojú ẹ̀ dé, àwọn ni judiciary, ìyẹn ètò ìdájọ́, judiciary. Àwọn mẹ́ta yẹn, àwọn ni wọ́n lò tó jẹ́ wípé ọ́fíìsì mẹ́tẹ̀ẹ̀ta tí mo pè fún yín yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ń sọ̀rọ̀ tó jẹ́ direct látọ̀dọ̀ ìjọba àpapọ̀ ni, direct from the federal government. Àwọn civil servant tó ń ṣiṣẹ́ pẹ̀lú local government, tó ń ṣiṣẹ́ pẹ̀lú state, wọ́n ní kó wà ní national level and they are somehow attached to the Federal Ministry of Establishment or Ministry of Civil Service Commission ní òkè somehow. Now, ṣé ẹ wá rí ọ̀rọ̀ tọlọ́pàá, àwọn kan mo fẹ́ sọ lẹ́nu ọ̀tọ̀ ni, torí ìtàn tí wọ́n, ìtàn ọ̀tọ̀ ni, corruption wọn ọ̀tọ̀ ni, kò ṣeé fẹnu sọ, kò ṣeé tú, ọ̀tọ̀ ni. Àwọn tí mo dárúkọ fún yín, ọ̀dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta òun ni gbogbo rádaràda orúkọ kórúkọ tí gbogbo Nàìjíríà ń jẹ́ lẹ́nìí, ọ̀dọ̀ wọn ló ti ṣàn jáde o. Màá ẹ pín kí ní ẹ̀yin ti ẹ̀yin Facebook, YouTube ń gbìyànjú, TikTok, ẹ máa like ẹ. God bless you. Ẹ máa like, ẹ máa like, ẹ máa like. Ṣé láwọn tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí kì í ṣe àwọn judiciary tí wọ́n á máa rí ẹjọ́ òtítọ́, tí wọ́n á gbé ẹjọ́ aláre, wọ́n á gbé fún ẹlẹ́bi, wọ́n á gbé ẹjọ́ ẹlẹ́bi, wọ́n á gbé fún aláre, wọ́n á gbà lọ́wọ́ mẹ́rìí, wọ́n á mọ̀ pé lágbájá ló ní nǹkan yìí nítorí pé ìjọba wà interested, tí wọ́n dẹ̀ pé wọ́n ẹ̀ lò ó, lágbájá la fẹ́ kó gbé fún, wọ́n dẹ̀ ṣe bọ́n ṣe fẹ́. Àwọn yẹn ọ̀tọ̀ níṣẹ́ tí wọ́n mú bọ̀. Tí ẹ ráwọn tí mo fẹ́ wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ wọn lé nìkú, òun ni àwọn tó ń pè ní NLC, Nigeria Labour Congress. Ah, ṣé ẹrẹ́gbẹ́ tó ń pè ní NLC, ipa tí wọ́n kó lórí bí Nàìjíríà ṣe wó kìí ṣe kékeré. Ìkànnì wọn ni mo jẹ́ o, ẹ má jẹ́ ẹ má ṣì mí gbọ́. I'm a member of NLC. Ìdí tí mo fi sọ, tí bá sọ pé NLC, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Nàìjíríà ni. Tá bá sọ pé Nàìjíríà bàjẹ́, àwọn wo lẹ máa pè? Àwọn tó já darí, àwọn tó ń darí Nàìjíríà gan máa pè wọ́n ní it is Nigerian leaders, it is their government. Àwọn ni wọ́n pè. Tí n bá sọ pé NLC corrupt, more than corrupt, I am talking of their leaders, their executives. Ẹ gbọ́, tẹ́ ẹ bá wo ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ rí i pé wọ́n jáde lẹ́nu wọn láwọn strike. Mo ti sọ níbì kan lẹ́nu, máa guarantee gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, tó bá máa fi pé ọjọ́ bíi 8, Ẹ ní gbọ́ anything lẹ́nu wọn mọ́. Eléyìí tó ń ṣe yẹn, pretend ní pretendography. Ó yàtọ̀ sí choreography. Eléyìí táwọn ń ṣe yẹn náà pè ní pretendography. Téèyàn bá ṣe choreography, gbogbo ayé la máa mọ̀, ṣùgbọ́n èyí táwọn ń ṣe yẹn, pretendography náà pè pretendography, òun làwọn ń ṣe. Ṣé rí ìgbà tí àwọn NLC tó ti ṣe díẹ̀díẹ̀ last, òun nígbà tí Òṣòmọlẹ̀ ti jó lórí wọn. Ìgbà yẹn náà ti ta bíọ́bíọ́ last. Tọkàn wọ́n kàn tiraka díẹ̀ gan ni. Ṣé rí lẹ́yìn yẹn, kò sí body tó corrupt tó NLC, both national and state level. Ìyà tó ń jẹ ẹ̀yin aráàlú lè ní ọwọ́ wọn ló ti ń jáde. Ìdí ni wípé nítorí pé civil servant ní permanent secretary, civil servant ní directors, civil servant ní accountant, civil servant làwọn engineers, civil servant làwọn administrators, àwọn managers, civil servant làwọn surveyors, àwọn craftsman and so on and so forth lóríṣiríṣi bẹ́ẹ̀. Àwọn lọ́ọ̀yà kankan náà, civil servant ló pọ̀ jù nínú wọn. Àwọn ni wọ́n mọ̀ dí ọ̀nà báyìí ni kẹ́ ẹ gbà sà tẹ́ ẹ fi máa rówó, ọ̀nà báyìí ni kẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi máa rówó, torí báwọn náà fẹ́ jẹ. Reason tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀ ń ṣiṣẹ́ for 30 years, you won't be able to proud of a plot of land wípé plot ilẹ̀ yìí ó mo tiẹ̀ tiraka múra. Ẹ dẹ̀ máa ráwọn míì tẹ́jọ́ ṣe the same iṣẹ́, ẹ rí wọn pé wọ́n ralẹ̀, àwọn dẹ̀ kọ́lé, wọ́n ń lo mọ́tò. Civil servant. Reason tí mo ṣe ń tẹnu mọ́rọ̀ yìí ni strike tán láwọn ní àti kínní. Ẹ̀yin civil servant, inú yá máa dùn, ẹni ẹ̀rẹ́ àwọn tó ń jà fún yín. They are not fighting for you, they are only fighting for themselves. Wọn ò jà fún yín o. Tẹ bá lérò ìpèsè náà ń jà fún yín, ẹ̀ tàrà jìgẹ́tì. Civil servant, ẹ lọ máa gbàdúrà sórí yín, kẹ ẹ wá sẹ́kúnṣẹ́ yín, kẹ ẹ wá nǹkan kún ọṣẹ ọwọ́ yín. Tẹ bá believe pé ẹ̀mí sọ fún yín ni, ṣé nígbà kan wà tó jẹ́ pé àwọn tó pera wọn ní labour union, tó pera wọn ní labour union, tó pera wọn ní leaders àwọn NLC, wọ́n gbéra, wọ́n ṣèpàdé. Ibi tó ti ṣèpàdé bẹ̀ náà ti serve mọ́tò fún gbogbo wọn. Má ṣe é lóògùn mọ́mọ́. They serve them cars, envelope tẹ̀lé gbogbo àwọn tó jẹ́ exco lẹ́yìn tán. Kí lẹ̀ ní ìtọ́ ṣẹlẹ̀ ni pé wọ́n mọ̀ yìí pé they are still coming to negotiate with them. Ìjà tó yẹ ká jà nítorí mẹ̀kúnnù, nítorí common workers tí ò ní ìrètí kankan ju salary yẹn lọ. Wọ́n mọ̀, wọ́n mọ̀ òótọ́, wọ́n mọ̀ yìí pé gbogbo nǹkan tí wọ́n ń pè ní salary kò ẹlòmíì ṣé bá àjọ ń ṣiṣẹ́ yìí náà ni. Ẹlòmíì bá ti gba salary, tó bá ti gbọ́ pé salary dé, aago lásán ló máa gbọ́ pọ́npọ́npọ́n. Tó bá máa wọ alert ẹ̀ pé tó máa bá ń bẹ̀ lè má ju 1,200 lọ. Nítorí pé kí ni? Nígbà tí bùkátà míì dé, ó ti lọ gba loan. Bóyá ọmọ ẹ fẹ́ wọ school, ó ti lọ sí cooperative, ó gba loan, tàbó lọ báńkì, ó gba loan. At the end of the day, wọ́n á máa yọ loan padà. Tóṣù bá parí, á wá di pé ẹni tó yẹ kó gba 30,000 àbí 35 àbí 40 àbí 50, oṣù àwa parí, agbọ́ tótótó alert, in tó máa rí l'account ẹ̀ sí 1,500. Kò dẹ̀ níṣẹ́ méjì, kò ní kinní kankan. Ṣé ohun tó fẹ́ fi feed ọmọ ẹ̀ for next one month, ọmọ àtìyàwó, ṣé tó fẹ́ fi feed wọn fún next one month nìyẹn? Ìdí ni wípé àwọn kò yẹ kó rí bẹ́ẹ̀. Your salary should be enough to care for you and your family at least for one month, tó dẹ̀ yẹ kó ṣẹ́kù, tó ń pè ní carry over, tí wàá mú wọ another month. It happens in àwọn Amẹ́ríkà gbogbo. Bọ́n ṣe ń pariwo fún yín tó wípé ẹ àwọn san rent, àwọn san tax, àwọn san síbí, kò sí bí wọ́n ṣe ṣiṣẹ́ wọn tó, kò sí bọ́n ṣe gba salary kan náà tó kọ́ má rí irú ẹ̀ rí. Kò sí kóṣù parí, wọ́n á ní savings, wọ́n á sì níbi tán tọ́jú kan sí tí wọ́n sọ pé ẹ jẹ́ ká fi lè kọ́lé sílé, Ẹ jẹ́ kí n fẹ́ lè ṣe nǹkan síbi báyìí, ilé bàbá mi yẹn jẹ́ fẹ́ lè túnṣe. Tá a ṣẹ́kù at the end of the month. Kí ni reason? Ni pé in tí wọ́n gbà yẹn, wọ́n make sure pé ó tó wọn. That is why ìdẹ́sẹ̀ lẹ́lòmíì á ṣiṣẹ́ bíi méjì mẹ́ta. Nàìjíríà ò fàyè ẹ̀ sílẹ̀. You cannot, o lè ṣiṣẹ́ méjì. Tó o bá ti di civil servant, o di civil servant nìyẹn. You don't have ó hàn bí ẹ dáa kó ṣiṣẹ́ mi, except bóyá oníṣẹ́ ọwọ́. Tó bá kúrò níbi iṣẹ́ òun, kó darí sínú ṣọ́ọ̀bù ẹ, o lọ ṣiṣẹ́ ẹ níbẹ̀, ó tán. Now listen, ẹ̀yin èèyàn mi, òṣìṣẹ́ oṣù, tí a bá follow list of payment tí àwọn èèyàn fi ń gba salary, mi ìsọ̀rọ̀ tàwọn federal o, but mo fẹ́ believe wípé bẹ̀rẹ̀ láti level 1 títí tó fi dé level 16 or even 17 tó jẹ́ last level, kò sí anybody nínú wọn tá a sọ wípé salary òun, I am talking of my state, Ondo State, tó lè bá àyà báyìí pé my salary is above ₦1 million. Níṣẹ́ ni kò sí o. Kó o jáde, kó o bùgá, kó o sọ pé my salary is more than ₦1 million. Mi ò fẹ́ mọ department tó wà, either you are a medical doctor or you are this, as far as you are a civil servant, you work for the government, o lè bold wípé owó mi wọ 1 million. O tó bẹ́ẹ̀. Ẹ wá change 1 million yẹn, change ẹ̀ sí dọ́là, kẹwòye tó jẹ́ as at today. Assuming pé owó yẹn wọ 1 million tó ń gbà lóṣù, ẹ convert ẹ̀ sí dọ́là as at today, kẹ́ ẹ jẹ́ ká mọ iye tó jẹ́. That's about $1,200 compare to etí àwọn tó wà ní other countries tó ń gbà lóṣù. Níbi tẹ́ ń sọ yìí, wọ́n á ra ẹran. Sẹ́wọ̀n pé mi ò débẹ̀, but I have a lot of ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ mọ̀ méjèèjì ilẹ̀ ń bá mi sọ̀rọ̀ tájọ́ ń discuss gbogbo matter yìí. Wọ́n á ra ẹran, ó lè jẹ́ $10, $2. Wọ́n cent wọ́n lò ń bẹ̀. Wọ́n lè ra nǹkan $2.10, $2.10 àbí $1.10, $1.50. Wọ́n rà á tó dẹ̀ jẹ́ tó máa jọjú. Ìwọ tó o bá kọjá yìí ẹ̀, tó bá fẹ́ ra ẹran odidi turkey tàbí chicken, tó fẹ́ rà á kó o gbé sínú fíríjì sínú ilé, wàá rà á conveniently with like $5 or $10, tí wàá gbé sínú ilé, tí wàá rọra máa jẹ nǹkan tó ò ní jẹ tó di ọ̀sẹ̀ bíi mélòó kan, tó bá jẹ́ pé ìwọ nìkan tó tí ò ń ṣe family. Ẹ wá compare bí nǹkan ṣe wà easier fún wọn níbẹ̀ tó rọrùn sí Nàìjíríà pẹ̀lú tá à ń rí níbí. Èèyàn ń gba ₦50,000 lóṣù. Báwo ló ṣe expect kó conveniently, assuming pé kò gba loan, pé kò gba anything, ẹ jọ̀ọ́, èló ló fẹ́ yọ nínú 50,000 yẹn tó fẹ́ save for a year tó máa tó láti fi sanwó ilé? Mo béèrè lọ́wọ́ yín. You are a civil servant, your salary is 50,000 or 55. Ẹ jọ̀ọ́, assuming kó díjú, ó yọ ₦10,000, 10,000, ó ń save ẹ̀ pé màá máa save 10,000 ìtọ́dún bá parí, màá lè rí fi sanwó ilé tí mò ń gbé. 10,000 lọ́nà 12, that is ₦120,000. Mò ń sọ fún yín categorically, nírú ẹni tó bá máa gbalé 20,000, kódà a room self-contained ní ìgan báyìí, ẹ lè rí ní 120,000. A single room self-contained, ẹ lè rí ní 1,000, 140, 150, a room self-contained. Tẹ́ bá wá rí two bedroom or a room and parlour, ó bẹ̀rẹ̀ lórí 200,000. Two bedroom, ó bẹ̀rẹ̀ lórí 250, 300, 400. Ẹni tó wá ní family, tó ní ọmọ mẹ́rin, tó ní ìyàwó, ẹlòmíì á tún ní aged mother, ìyá àti dàgbà agbetira. Ẹ wá calculate gbogbo wọn, wọn jọ wà. Ṣé ó possible kó dẹ̀ jẹ́ inú yàrá kan ṣoṣo ni gbogbo wọn á jókòó sí? Now ẹ wá yọ owó yẹn nínú salary kan gbé dání.
Báwo ló ṣe máa convenient láti rí owó ilé san? Ìtò máa ń ti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn civil servant yẹn tó fi ń gba loan nìyẹn. At the end of the day, ibi tó ti gba loan, wọn á máa dá padà. Tó bá ti ń refund ẹ̀, tó bá ti ń dá padà, tó ti ń san padà, at the end of the day, ẹ wá discover yìí pé tóṣù bá parí tán, bá gbọ́ tótótótótótótó tótótó tí wọ́n gbọ́ yẹn, tó bá máa wà láti wọ́n á bá one five, wọ́n á bá 2,000. Ẹ sọ fún mi, báwo náà ṣe fẹ́ live? Báwo ni irú ọmọ ènìyàn ò ṣe ní wò ta? Báwo ni ò ṣe ní bẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ibi tó ti ní kó wá mu gàrí, gàrí tó ti fi igbó sọ, tó ní kó wá sáwà mu, òun náà ebi ń pa òun náà fẹ́ mu àwọ̀bẹ̀ á mu. Báwo ni ò ṣe ní jẹjẹkújẹ? Báwo ni ò ṣe ní rìnrìn kiri nígbà tí ó bá wà nínú ilé tí ò ní kankan jẹ? 50,000, 55,000, 100,000, even tí salary ẹ bá wọ 1 million lẹ́nìí, o ò lè boldly sọ pé ó tó ẹ ná pẹ̀lú situation Nàìjíríà. Kó tiẹ̀ tó di pé wọ́n gbé owó epo sókè, tó o bá kó 1 million dání, within 2-3 days, wàá gbàgbé pé o ná wọn pé 1 million ó ti tán, ó ti ná tán. Èmi ò rí kan tó burú tí minimum wage wa ní Nàìjíríà, tí wọ́n bá sọ pé minimum wage yìí o, ẹ jẹ́ ká tiẹ̀ fi ṣe $500. Tẹ́ bá calculate $500 sí Nigeria money as at today, that is about ₦500,000 or less. Whereas àwọn counterpart wa ní other countries, wọ́n rẹ́ni tó ń gba $4,000 lóṣù, wọ́n rẹ́ni tó ń gba more than that, arẹ́ni tó ń gba $10,000 salary, arẹ́ni tó ń gba 20,000. Ó depend irú iṣẹ́ tó bá gbà. Ìwọ dẹ̀ wà ní Nàìjíríà, ò ń gba ₦65,000 as your salary. Ẹ sọ fún mi bí òṣèlú rúpa kò dẹ̀ níṣẹ́ mi ìdánù, kò ní iṣẹ́ kankan míì ju pé kó jí láàárọ̀, kó gbọ̀nà ọ́fíìsì lọ. The people that are supposed to be fighting this battle, àwọn tó yẹ kó ja ìjà yìí, they are not ready to fight it. Gbogbo wọn pátápátá náà jọ pawọ́pọ̀ tó jọ wó Nàìjíríà. The labour union, wọ́n á jòkó lójú yín lójú, wọ́n á jòkó, they will tell you pé wọ́n negotiate lọ́wọ́. Mo ń sọ ilé ìfún yín ni, ẹ pín tó bá wù kó dọ́dọ̀ wọn, bó bá wù kó má dọ́dọ̀, I don't care. Mo ti sọ, ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́. Tó bá máa protest kan ṣe lénìí, tó bá máa dọ̀la tàbí ọ̀túnla, don't be surprised, they will call them. Wọ́n ní, ẹ ó yá, ẹ̀yin union leader, ẹ̀ máa bọ̀, ẹ jẹ́ á jọ negotiate. Wọ́n á jókòó. Kán tó jókòó, wọ́n ti prepare wọn sílẹ̀, wọ́n mọ nǹkan fẹ́. Mr. Chairman wọn, your own na ti yí ní eléyìí sá. Àwọn tó kù, wọn á gbé síwájú wọn ní èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èjì, ẹ̀jọ. Wọ́n á rọra set ẹ̀ síbẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì àtúnfúnra wọn, wọ́n fún wọn ní passport, wọ́n send passport fún wọn. Ó yá, passport, ẹ̀ submit ẹ̀. Wọ́n lù ú. Ẹ lọ sí Dubai, ẹ lọ lo 2 2 weeks níbẹ̀, kẹ lọ jayé o, ẹ lọ jayé ọlọ́ba. Ẹ bá dé, this is your car, tí yín ní tí yín ní tí yín ní, wọ́n ti park ẹ̀. Kẹ́ ẹ tó ṣẹ́jú, don't be surprised, ẹ ní gbọ́ pín mọ́. Nígbà tá a bá máa padà sọ̀rọ̀, ẹ kàn gbọ́ ni bóyá ẹ lè máa negotiate pé 200,000 lẹ́fẹ́. By the time wọ́n bá máa settle gbogbo ẹ̀, wọ́n á ti pè wọ́n, ẹ wá o, ẹ pẹnu yín mọ́, ẹgbà tẹ ẹgbẹ̀tọ́ yín o, ń tá a nílè o, 50,000 lágbára wa gbé, àní san ju bẹ́ẹ̀ lọ, àdẹ̀fẹ́kẹ́ sọ̀rọ̀ mọ́, ẹgbà ẹgbà, ẹ lọ Dubai, ẹ tiẹ̀ lọ sinmi níbẹ̀, ló bá tán. Nígbà bá ti jẹ́ dòdò, wọn ò ní lè sòdodo mọ́, wọ́n gbà á, and that is the end of the case. Ìwọ, ẹ̀yin common workers nìyà yẹn ń jẹ. Ọ̀rọ̀ yín lè dàbí ọ̀rọ̀ Nàìjíríà ni. Fúnra yín lẹ̀ ń dìbò tẹ́ ẹ̀yin àwọn tó máa ṣekú pa yín, àwọn tó máa fìyà jẹ yín. Ẹ̀yin union leaders náà lẹ̀ ń yan àwọn tá pa yín, àwọn tá ṣekú pa yín. Tẹ́ ẹ bá mọ tí ojú civil servant ń rí, àrígbà míì tí màá dọ́fíìsì mi nínú owó mọ́tò tí màá fi lọlé.
Mo ń sọ àwọn experience mi fún yín. Màá débẹ̀, mi ò ní owó tí màá fi wọ mọ́tò padà sílé, kò ní sí. Màá wá máa ranjú. Ebi gan pa mí lọ. Aago 8 sáago 4, ebi apá ẹ̀tọ́ ẹ̀. Ó yẹ kó at least you deserve a meal láàárín that hours tí wàá fi wà nínú ọ́fíìsì yẹn. Ó yẹ kó ní meal kan, kò ní sí tó jẹ́ bẹ́ẹ̀. Aranjú ranjú, ojú mi àwa tán lẹ́bàá yìí. Ó bá tó táìmù tó yẹ kó padà sílé, kò ní sí kára lọ́wọ́ ẹ̀ tí wàá fi padà. Ẹlòmíì alẹ́ exercise lòún ṣe, àwa kẹsẹ̀ sí rìn ìgbà ìgbò ìgbà ìrìn 7 kilometres á rìn. Àní ẹ̀ta alẹ́ exercise yẹn ló dáa fara. Tó bá délé, àwa lọ wó lulẹ̀, a máa ní bọ́. Tó bá dòwú, abẹ́ sí gọ́rọ̀ gọ́rọ̀. Hey, Jesus Christ of Nazareth. Bẹ́ẹ̀ ń lọ rẹ́rẹ́ rún. Gbogbo ẹ̀yin tínú yín dùn dẹ́rù pé labour union ń jà fún yín, they are not fighting for you. They are only fighting for themselves, their pocket. Mo ń guarantee yín ni. Ṣèbẹ́ nílẹ̀ gbọ́n pèsè pé wọ́n ní wọ́n protest. Ẹ jẹ́ kó dọ̀la, bóyá wọ́n jáde. Tí wọ́n bá jáde lọ́la rẹ̀ hẹ́n, ọ̀túnla wọ́n á pè wọ́n pé ó yá. Because fúnra ara wọn náà, àwọn tó yẹ kó join ní that strike, tó yẹ kó join, fúnra ara wọn náà sọ fún ẹ má participate. Ah, kò kàn yín. Tẹ́ ẹ bá fẹ́ strike, mo béèrè lọ́wọ́ yín, àwọn aviation tó ń ṣiṣẹ́ ní aviation, are they not workers? Àwọn workers tí wọn ò ṣiṣẹ́ pẹ̀lú government, tó ń ṣiṣẹ́ pẹ̀lú private company, àwọn wọ̀nyẹn ó lórúkọ tí wọ́n ń jẹ́, wọ́n ń pè wọ́n ní TUC, Trade Union Congress. That is àtúnjẹ́ pé two body ni wọ́n, NLC and TUC. NLC làwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú government direct, àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú local government, àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú state government, àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú federal government. Federal workers, state workers and local government workers, àwọn náà parapọ̀ tí wọ́n ń jẹ́ NLC, Nigeria Labour Congress. Àwọn tí ò wá ṣiṣẹ́ pẹ̀lú federal, tí ò ṣiṣẹ́ pẹ̀lú state, tí ò ṣiṣẹ́ pẹ̀lú local government, ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ pẹ̀lú private company like banks, like insurance company, like aviation company, like other hotels and other like that, àwọn wọ̀nyẹn náà ń pè ní Trade Union Congress. Ẹjọ́ ń strike ni. Kí ló dé tẹ́ ẹ sọ pé ẹ̀ ń jà fún mẹ̀kúnnù táwọn trade union jókòó tí wọ́n ń báṣẹ́ wọn lọ? Kò sí tọ́tẹ̀ strike rí táwọn aviation join. Gbogbo àwọn tẹ́ ẹ pariwo wọn, gbogbo wọn aeroplane náà ń gùn kò kàn wọ́n. Ìjọ wo lẹ strike rí táwọn driver union join? Tẹ́ ẹ bá mú, tẹ́ ẹ bá lẹ́ẹ̀ strike, tẹ́ ẹ mú kí gbogbo ayé rí pé lóòótọ́ there is strike, ẹ tara yín jẹ ní owó lẹ fẹ́ lọ gbà. You are expecting the government to call you for negotiation, kọ́ lè fún yín lẹ́tọ̀ọ́ yín ni. Àwa mọ̀, à ń ṣe mùmú, à ń ṣe bébì. Ẹnu wa ò tó ọ̀rọ̀ ní tòrọ̀, ọ̀rọ̀ wa ò dókè, ọ̀rọ̀ wa ò dókè. Full chicken in France is €10. That's ₦10,000. What are we talking? Ẹlẹ́ strike, àwọn driver ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń gbéyàn, wọ́n ń gbèrò, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Báńkì á ṣiṣẹ́, kìnìún kan á ṣe. Ẹ̀yin mẹ̀kúnnù, kò sẹ́ni tó lè jàjà yín àfọlódùmarè àtẹ̀yìn fúnra yín. Mo dẹ̀ fẹ́ sọ pé ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Ifá ni ó ní àti fi hàn ọ́, ìwọ ọmọ ènìyàn, sóhun tó dára kí wọ́n má bàa parun láyé o. Àti fi hàn ọ́, àti fi hàn ọ́, ìwọ ọmọ ènìyàn o, kò bá sóhun tó dára kí wọ́n má bàa parun láyé o. Ẹ ronú o, ẹ ronú o, ẹ ronú pìwàdà o, kíbi má bàa ṣẹ nígbà tiwa. A ti fi hàn yín, ọwọ́ yín ló kù sí. Tá a bá ń pe Ọlọ́run, tá a ń pe Jésù, do you think Jesus Christ will come down to come and fight for you? Do you think Olódùmarè will sọ̀kalẹ̀ látọ̀run láti wá jà ìjà ẹ? Ẹ̀yin ni, ọwọ́ yín ni.
Ọwọ́ yín nìjà yín. The only thing tọ́lọ́run lè ṣe ni pé kó fi ọpọlọ, á fi ọgbọ́n tí wàá fi jà á, á fún ẹ, á boost memory, á boost ọpọlọ ẹ. Ó lè wá gbá wọn tá dìde bí ìrànlọ́wọ́, á gbé wọn dìde fún amísà àwọn wọ̀nyẹn náà, wọ́n á jọ yẹn. Tí wọn ò bá gbé ìgbésẹ̀ láti jà fúnra ẹ, máa guarantee ẹ yìí pé kò sẹ́ni tá jà fún ẹ. Ẹni tó bá ṣípá, òun ni Ọlọ́run ń gbé. If you ṣípas, God will gbé you. Ǹjẹ́ mi mọ̀ nìyẹn. If you believe those people are fighting your battle, ẹ ń tara yín jẹ ni o. Ẹ̀yin èèyàn mi, ẹ lọ kọ́. They are paying $30,000, ₦30,000 as minimum wage. Ìlú le kókókókókókókókó. Yet àwọn gómìnà kan kọ̀, wọ́n sanwó. They said they cannot pay. Wọ́n làwọn ò lè san 30,000, fagbára wọn ò gbé, fáwọn ò lówó, àwọn state kan. Now, tẹ́ bá wá fight pé ẹ bá wa sọ di 100, bóyá wọ́n wá wò yìí ṣe láàánú, wọ́n sọ di 100 àbí 70. Tẹ́mi mọ̀ pé kò lè possible. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Assuming pé wọ́n jẹ́ bàbá yín sọ di 100. Ó máa ṣe Jesus Christ of Nazareth. Tó bá bá yín sọ di 100, kí ni assurance fáwọn state kan pé wọ́n á rí san? And do you forget pé the same market lájọ náà ni? As a matter of fact, àwọn ìlú kan gan wà, oúnjẹ tó bá wọ́n níbẹ̀ yàtọ̀. Àwọn state kan wà tó jẹ́ wípé wọn ò ní private iṣẹ́ ju civil servant nìkan, bí irú state wa. Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí jinlẹ̀. Lẹ́yìn tí mo ṣe gbogbo àlàyé mi, ẹ máa bira yín pé kí wá ní solution. The labour union are not fighting for you. Mo ń sọ, mo tún sọ ni. They are only fighting for their pocket. Tó bá jẹ́ pé òtítọ́ wọ́n fẹ́ jà fún yín, wọ́n á jà á. Anytime tó bá fẹ́ negotiate, bá pè wọ́n fún negotiation, it should be open and transparent negotiation. Transparent negotiation ló yẹ kó jẹ́, kí everybody ní access àti contribute. Ṣùgbọ́n mò ń guarantee yín ni wọn ò ní í ṣe é. Wọn ò fight fún yín, they are only fight for their pocket. Ìmí wọn á máa lóhùn àpẹẹrẹ ní union, á dẹ̀ sọ fún ẹ pé òun jà fún ẹ, whereas ó negotiate with the governor bó ṣe máa fún ní commissioner. Á dẹ̀ pera ẹ ní union leader fún ẹ pé òun negotiate pẹ̀lú ẹ. Ṣẹ́ni tó lobby lọ́dọ̀ gómìnà kan lè fóun ní commissioner? Ṣóun ni wọ́n á sọ fún gómìnà pé this is what the workers want? Gómìnà kan á sọ fún get out. Tó bá mọ̀ pé òun fẹ́ commissioner, wọ́n yàn kan nínú ẹ̀, nínú eléyìí mú kan. Á sáré ẹ fún mi commissioner. The same thing applicable at the top. Níbi tó ti ń lobby, ẹ sọ mí di PS, ẹni tó jẹ́ sí àmọ́ wọn lọ́wọ́lọ́wọ́, ẹ sọ mí di PS or ẹ fi mí ṣe DG so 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 place, so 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 agency, so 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 commission, so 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 bureau. Ẹ make me the DG of that agency or bureau or commission. Níbi tó ti ń lobby ẹ̀ ni wọ́n believe wípé á wá wò sùsùsùsù, á lóun ń jàjà tiẹ̀ níbi tóun ti ń jà tiẹ̀, because wọ́n mọ̀ pé tóun bá gba DG wù tàbí tó di PS, kò sí bó ṣe máa burú tó, ó ní access arówó ná bó ṣe wù. Àwọn ní reason tó fi yẹ kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ ní àròjinlẹ̀ nìyẹn. Do you think gbogbo ìyà tó ń jẹ mẹ̀kúnnù, tó ń jòṣìṣẹ́, tó ń jara alé, ṣe ẹ lérò pé òpin máa dé bá ní? Mo ti sọ̀rọ̀ ilé yẹn nìkan ni mò ń ṣẹ́pì. Eléyìí ò ń sọ̀rọ̀ èpè. Ilé tó fẹ́ wó tí.
Ìpìlẹ̀ ẹ ti kẹ̀, tó ti là, tó ti sí, tí ò sí kan tó lè gbé dúró mọ́. Tẹ́ẹ̀ni ẹ ṣáàjà máa mọ́lé, ẹ ṣáàjà máa mọ́lé, ẹjẹ́ máa gbé dúró, ẹjẹ́ máa ṣe é. Kí ló máa gbẹ̀yìn ẹ̀? Ó máa wó ni. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Everything is at fault. I don't hate anybody in Nigeria, but I hate the foundation of Nigeria, and I will continue to stand. We were not meant to be together. Láyé fàbàdà, Àrèwá ọ̀tọ̀ ló yẹ kán wà, orílẹ̀-èdè ni wọ́n kán gbélé kán tó lẹ̀ wá papọ̀. Biafra, orílẹ̀-èdè ni wọ́n pọ́nbélé kán tó fi tipátipá kó wa papọ̀. Yorùbá, orílẹ̀-èdè pọ́nbélé ni kán tó lẹ̀ wá papọ̀. Bàbá mi yẹn kọ́ lórí, ó ní adágún odò. Ẹ jọ̀ọ́, ẹ rí pé ọ̀rọ̀ yẹn ó ní bó ṣe jẹ́. Ìgbò, àwọn ni adá, àwọn Haúsá, àwọn ni gún, Yorùbá ni odò. Odò tí Yorùbá jẹ́ tẹ́lẹ̀, odò ń sun, ó dẹ̀ mú àwọn nǹkan tó dáa jáde. Ẹlòmíì á sun lọ sọ ilé lágbájá, á sun gba ẹ̀yìnkùlé tàmẹ̀dù, wàá pọn níbẹ̀, wàá mú, wàá fi ṣe tó dáa, wàá fi dára, wàá fi ṣe ti ọ̀hún. Kò dẹ̀ ní rùn, kò ní kẹ̀, kò ní fún ẹ ní bad odor. Good things, wàá tún rí àwọn tó dáa mú jáde nínú odò, torí odò ni wọ́n pè é, ó máa ṣàn ni, ó ṣàn dé everywhere. That is Yorùbá for you. Adá táwọn Ìgbò jẹ́ mi ò mọ̀ túmọ̀ ẹ̀, but nígbà táwọn ará abídé, wọ́n mú mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ní dandan dandan àwọn á so papọ̀. Wọ́n mú adá, wọ́n so papọ̀ mọ́ gún, wọ́n so papọ̀ mọ́ odò. Mẹ́tẹ̀ẹ̀ta wá di adágún odò. Mo bèrè lọ́wọ́ yín, ẹ̀yin ọ̀mọ̀ràn, kí ló ń pè ládágún odò? Ṣé adágún odò ṣó wúlò ni? Adágún odò ò wúlò o. Bó o bá wọnú ẹ̀, ó lè máa rùn, torí gbogbo ìdọ̀tí tí wọ́n ṣe sí kò ní ráyè ṣàn lọ, kò ní develop, kò ní sun, kò ní ṣe. Ó ti dágún sójú kan, and that is how it will be. Bí Nàìjíríà ṣe rí lèmi nìyẹn, adágún odò ní Nàìjíríà. Bàbá yẹn ní odò tí ń ṣàn tẹ́lẹ̀ ká tó so mọ́ dágún, adágún, adágún. Sẹ́rí, ó yẹ kí ọ̀rọ̀ mi yé yín. Odò tí ń ṣàn dáadáa, tó ti ń ṣàn kó tó so papọ̀ mọ́ adágún. Nígbà tí wọ́n wá so mọ́ adágún, wá di adágún odò. Òun lẹ ṣe rí tí gbogbo Nàìjíríà wà lójú kan títí dọ̀la ọlọ́la. They cannot flourish. Gbogbo eléyìí táwọn union ń ṣe, wọ́n ń tàn yín jẹ ni, kò sí kankan wọ́n fẹ́ ṣe fún yín. They are only negotiating for themselves. Reality ni mo gbà fún yín yẹn. It happens in the local government section, it happens in the state as well as the federal service. Ọ̀tàn yín jẹ náà, ẹ̀sùn ká ṣe kò yín, kò sí anything, àwa la máa kojú ẹ̀. Mo dẹ̀ ń sọ nǹkan kan. Congratulations, àwọn ọmọ school ti gbọlúdé sí i. Máa guarantee yín, àwọn ọmọ tó gbọlúdé sí i, tó bá jẹ́ 100,000 lówó school ọmọ ẹ kẹ́ tó gbọlúdé, tó bá máa padà ní next time, máa bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú ẹ, wá fi ìka rẹ́mi nímú tí owó yẹn tí ò bá tán school, owó school ọmọ ẹ tó máa san ní next time, tí ò bá ti tán school, wá fi ìka rẹ́mi nímú. Mi sọ pé times three, at least àwọ̀ times two. Tí ò bá wọ times two díẹ̀ lákù àwọ̀ owó school ọmọ ẹ. Tó o bá fẹ́ràn ara ẹ, rọra máa wó owó school ọmọ ẹ sílẹ̀. Ọ̀ẹ́sì ilé ni wàá wà, ilé lọmọ yẹn á jòkó sí, wọn á bẹ̀rẹ̀ sí ní rán níṣẹ́kíṣẹ́, lọ bá mi ra eléyìí wá, lọ bá mi ra tọ̀hún. Ọlọ́run á bá wa tọ́jú àwọn ọmọ wa wọ̀nyí. Nàìjíríà ò ní plan fún ayé ẹ̀, not to talk of ayé ọmọ ẹ̀. They have no plan for you.
They don't care about your future. Wọn kò sí tó kàn wọ́n pẹ̀lú bóyá o lọ́la àbó o lọ́la. Kò sí tó kàn wọ́n bóyá o jẹ tàbó o jẹ. Ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní Tinubu, ó ní kàní, ó ló mọ̀ọ́mọ̀ wá ṣe kàní. Mo ní gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀. Stop telling me that Tinubu ìkà ni, ó mọ̀ọ́mọ̀ wá ṣèkà. Ta ni ò kì í ṣèkà nínú olóṣèlú Nàìjíríà? Òbí ni ò kì í ṣèkà? Àbátìkù ni kì í ṣe ìkà? Ọbásanjọ́ kì í ṣèkà? Babangida ò kì í ṣèkà? Jonathan ò kì í ṣe ìkà? Àbí Sambo Namadi kì í ṣèkà? El-Rufai kì í ṣe ìkà? Tell me anyone among them tí ò kì í ṣe ìkà ọkàn ìkà. So máa lè Tinubu pé kò dáa. Ìjọba ni wàá ṣèjọba lé lórí system tó bá bá nílẹ̀. Mo máa ń sọ always, kò sí ìṣèjọba kò ní kankan ṣe, ìṣèjọba kò ní anything ṣe rárá àti rárá pẹ̀lú ìwà ẹ. Reality ni mo sọ fún yín yẹn. Ẹ lọ jòkó kẹ́ digest ẹ, ẹ mọ̀ tí mo sọ. Ẹ jẹ́ máa rí comment yín. Ẹ̀yin tèmi ní TikTok, mi ò rọ́wọ́ yín, ẹ like program yìí rárá. Ìṣèjọba, government, kò ní kankan ṣe pẹ̀lú ìwà ẹ. Ò bá burú, ò bá níwà tútù bí àdàbà, kò sí tó as far as tí ọpọlọ ẹ tó bá pé, ìwé tán request fún, ó kà á, ó mọ̀, ó mọ̀ kún, ó mọ̀ òsì, ìwà ẹ bá mọ̀ dáa. Tó o bá ti dé ìpìlẹ̀ ìjọba yẹn ni wàá ṣèjọba lé lórí. Ó wá ṣeé ṣe kí ìwà ẹ, ẹni tí ìwà ẹ ò dáa, ó lè wá fi díẹ̀ díẹ̀ kó jẹyọ nínú ìṣèjọba, but kó tí bá ní ká wò dáadáa, ẹ bá gbé yẹ̀wò, ẹ rí pé kò lè yọ gan nínú ẹ̀, torí pé idán pè ní ìpìlẹ̀, foundation, òun láṣèjọba lé lórí. Trump, ṣèbọn ní wèrè ní Trump, ṣèbọn ní kò dáa, ṣèbọn ní ìwà ẹ̀ ò dáa. Trump govern United States of America successfully. Kò jagun nígbà tiẹ̀, kò borílẹ̀-èdè kankan jagun. There is peace. Yàtọ̀ sáwọn tó ń gbógun ti Donald Trump ń fúnra rẹ̀, kò débẹ̀ kó yí òfin Amẹ́ríkà padà. Ìyìn tó bá ló fi govern Amẹ́ríkà, ìyìn tó bá ló fi ṣèjọba. Àsìkò tiẹ̀ ní corona ṣẹlẹ̀, COVID-19. People were at home for months and he is able to feed them. Ó ń fún wọn lówó, ó ń fún wọn lóúnjẹ, ó lọ ọ̀dà wọn wa mọ́tò lọlé lọ fún wọn lówó, wọn wọ mọ́tò wọn lọ sáàbù wọn lóúnjẹ nínú ilé wọn pé ẹ má jáde síta. Kí ló dé tó fi lè ṣe gbogbo ẹ̀? It is the system. Ó ti wà nínú ìpìlẹ̀ ìṣèjọba yẹn, òtítọ́ yẹn ti wà bẹ́ẹ̀. Kí ló kàn pẹ̀lú ìwà ẹ̀ ò dáa? Joe Biden tó débẹ̀ tí ìwà ẹ̀ dáa, kí ni ìjọba ẹ̀, kí ló fi yàtọ̀ sí ti Donald Trump? Amẹ́ríkà ń ṣèjọba wọn lọ. The same thing applicable to Nigeria. Ẹ má nílì Tinubu pé ìwà ẹ̀ ò dáa, kì í ṣe Tinubu. Ìpín mo ti sọ many times, ẹ gbé Jésù Kristi ọmọ Màríà, ẹ gbé wá kó wá ṣe president Nàìjíríà, ẹ máa sunkún ni. Jésù o, ìgbà tí Buhari ṣèjọba ayé òkúrú tó yìí, Jésù ò débẹ̀, ó dẹ̀ báyé jẹ́, rice ti di 10,075. Ẹ bu Jésù. Tí Jésù bá wá ṣe president Nàìjíríà, ìdí ni wípé ìpín tó bá ti jẹ́ constitution tẹ́ ẹ̀ ń lò, tó ti jẹ́ ìpìlẹ̀ tó wà ń bẹ̀ yìí ló fẹ́ wá fi ṣe president yìí, tí ò dẹ̀ níyẹ, tó dẹ̀ máa búra pé "I pledge to defend this constitution," tó máa show oath of allegiance to that constitution. Mi ní tàn yín, ẹgbẹ́ Jésù wá. Oh gosh, ìgbélẹ̀kẹ́ ẹ má ẹ fi Tinubu gbogbo tó wà lẹ̀ yìí. Tó o bá dìde tó o bu Tinubu, tó o bú olóṣèlú tó kù, o ò lọ́pọlọ. I can tell you that Tinubu ò ṣe mi kì í ṣe fans mi, mi ì ṣiṣẹ́ fún mi, ì dìbò fún. So ká má sọ pé bóyá mo jẹ́ kan lára àwọn tó ń ṣiṣẹ́ rárá, but máa sòótọ́ fún yín, mi kì í gẹ sábà ìka kan. Tinubu is not a bad person, it is the system. Obi is not a bad person, it's the system. Atiku is not a bad person, it's the system. At the same time, Atiku is a devil. Obi is a devil because they were all politicians of Nigeria. Tinubu is a devil because he's a Nigerian politician. All of them, they are all devils because they are Nigerian politicians. So, ẹ̀yin workers, mo fi àsìkò yìí ń bẹ̀ yín ni, ẹ wá kúnṣẹ́ ọwọ́ yín. Ó kàn dùn mí, iṣẹ́ wo lè jẹ́ tí ẹ fẹ́ kọ́ Nàìjíríà tó mú? Iṣẹ́ wo? We are just too much. The population is just too high. Bó bá débi tó ló kọ́, tó ló fẹ́ kọ́ bábà tó ń gẹrun, wà bá bábà bíi mẹ́jọ ní that same street. Bó o débi bó ló kọ́ tailor, wà bá tí tailor lọ ra bíbí. Kò nígbà tó jẹ́ wípé àwọn nǹkan tó yẹ ká ẹlòmíì kì í ṣe tailor ló yẹ kó ṣe, designer ó tún yàtọ̀ sáwọn tó jẹ́ pé kán ṣàránṣọ síyàn lọ́rùn, tó jẹ́ pé wọ́n mọ bó ṣe máa design, tó jẹ́ pé wọ́n á package ẹ̀ tá dàbí ready made, tó lè kó gan kán ship ẹ̀ out of Nigeria lọ sí another country tí wọ́n lè lò lọ. Ṣùgbọ́n gbà tí ó bá sí support government, á lóò fẹ́ ṣe tailor. Nígbà bá lóò ṣe tailor, ó kọ́, ó mọ̀, ó fòdìdí ọdún kan fi kọ́, ó mọ̀, ọpẹ́ ní fọ́lọ́run. Ó gba ṣọ́ọ̀bù láàárín ọjọ́ kan àbọ̀jọ́ 2, bóyá ọ̀rá aṣọ kan 1,000, 2,000, 3,000, highest 10,000. Kò ló bùkátà ẹ̀, kò tó bùkátà, kò tó. Ṣùgbọ́n tó dùn mí nípa ọ̀pọ̀lọpọ̀ civil servant ò tiẹ̀ ní kankan, wọn ò ní kankan, wọn ò ní ìrètí kankan ju alert tó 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 ó parí. Kọ́sà ti gbọ́ tótótó ẹ ò ti wọlé. Ẹlòmíì tí ò rí lónìí gbà, bó bá ṣe ń gbọ́ tótótó báyìí láti mú báírò àtìwé. Ìyá mi kan lọ́fíìsì mi níbi tí mo ti ń ṣiṣẹ́, tó bá ti lọ gbowó yẹn, tó bá ti gbọ́ tótótó, ó ti wọlé ẹ̀, á gbọ̀nà báǹkì, á gba gbogbo owó yẹn. Tó bá ti dé, á wá bẹ̀rẹ̀ sí ní kà á ẹlẹ́ja. Tó bá ti kà bí eléyìí ẹlẹ́ja, á fowó ẹlẹ́ja sínú ẹ̀, á roll ẹ̀, á kà bí eléyìí, á fi síbì kan. Onípọ̀nmọ́, ó wá tún ti ka onípọ̀nmọ́, á tún ka owó yẹn sínú ẹ̀, á tún roll ẹ̀, á tún ka, á tún fi síbẹ̀. Aláṣọ, ẹni tó ta singlet fún tó bá máa wọ̀ wá sọ́fíìsì, á tún roll ẹ̀, á tún bó ṣe máa ṣe gbogbo ẹ̀ nìyẹn. Ń bọ̀ wá parí ẹ̀, á wá wo owó tó kù sọ́wọ́ ẹ̀, ó lè má ju ₦500 lọ. Á wá jù yẹn sínú purse. Eléyà ṣàṣe débì kan, táwọn tó ní owó, táwọn àwọn tó kọ orúkọ wọn bá ti ń dé, a máa nà sí wọn ní kankan. Aláṣọ gbà, aláṣọ àtúnbínú pé kí ṣe tó yẹ kó fún iye tí mo sì ní nìyẹn, sì gbà bẹ́ẹ̀, 10,000 lówó ẹ̀, ṣùgbọ́n 3,000 tí mo rí nìyẹn, mo dání. Àwọn tí mo fẹ́ fún lówó náà pọ̀, tó bá doṣù tó ń bọ̀ wá. Ìyà ń jẹ civil servant ní Nàìjíríà, ìyà máa ń jẹ wá o. Ah, Jesus Christ of Nazareth, ìyà máa ń jẹ òṣìṣẹ́ o. Ah, Jésù Kristi. Apinapin, imagine, mo ti rẹ́ni tó tira ìmọ̀nù toilet, kì í ṣe mi o. Ìyà ń jẹ òṣìṣẹ́ torí pé kí ni? Nàìjíríà gọọmenti mọ̀ọ́mọ̀ àtàwọn tó pera wọn ní union, wọ́n mọ̀ọ́mọ̀ fìyà ń jẹ ní òṣìṣẹ́ ni. Àwọn onígbèsè wá sí gbèsè, kò rówó gbà, everything ti di pẹ́kẹ́. Òun gan, owó tó lè fi jẹun gan kò rí gbà. Tó gbọ́ pé wọ́n ń bọ̀ bí eléyìí, kò rí ibi tó lè sáwọ̀ sáwọ̀ ní toilet, tó tilẹ̀kùn mọ́ra ẹ̀ ní toilet. Ó tilẹ̀kùn mọ́ra ẹ̀ nínú toilet. Ìyà ń jẹ òṣìṣẹ́. Tẹ́ ẹ bá kó workers 100 sílẹ̀, agbára kákálẹ̀ lè fi rí márùn nínú wọn tó níṣẹ́ mi. Agbára lẹ́ fi rí nínú wọn tó níṣẹ́ mi, torí pé kí ni? Wọ́n lọ yunifásitì, wọ́n graduate, wọ́n dé, Ọlọ́run bá wọn ṣe ìyanu, bóyá through daddy kan tàbí mummy kan, wọ́n ríṣẹ́. Iṣẹ́ tí wọ́n rí yẹn kò fún yunifásitì tí wọ́n ti lọ, kò fún wọn láyè àti kọ́ṣẹ́ míì. At the end of the day, àti pálí yunifásitì Parí yunifásitì wọn, wọ́n á gbé wọn máa fi ṣiṣẹ́ pẹ̀lú government. Wọn wá ní opportunity àti níṣẹ́ ọwọ́. Òwò wọn ò ní lè ṣe é torí kò sí láti rówó ẹ̀. Bó o lọ báǹkì, báǹkì ò ní yá ẹ, wọn á máa béèrè collateral. Kẹ́ni tí ò nílẹ̀ lálọ báǹkì bó o fẹ́ yáwó, tá máa béèrè collateral, kí ló fẹ́ gbé sílẹ̀? Àfi tí báǹkì bá máa yá ní owó gbèsè tó fi máa sá àsáfẹ́ ẹ̀kú bíi 50,000 àbí 100,000 ká yá wọ́n ní gbà, òun náà wá gbà á, inú àdùn á lóun gbowó. At the end of the day, gbèsè lákòóso lọ́rùn. Nígbà oṣù bá máa parí, fóró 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 fóró, á wá di pé pẹ́ẹ́n kò ní rí kankan mú lọlé. Owó tó dẹ̀ fi ń ṣe bí tó gbà 100,000, owó ti ná tán, ó ti fi jẹun àtòun àtàwọn ọmọ. Ọmọ ti gba tiẹ̀, ìyàwó ti gba tiẹ̀, òun fúnra ẹ̀ ti ná ti fẹ́ ná bẹ́ẹ̀, owó ti tán. Ìyà ń jẹ òṣìṣẹ́ o. Kí wá ń ṣe àwọn òṣìṣẹ́ nìkan, gbogbo àwọn tó ń gbé nínú Nàìjíríà nìyà ń jẹ, torí pé kí ni? Ọ̀dọ̀ òṣìṣẹ́ náà ni nǹkan ti máa gbà jáde sọ́dọ̀ àwọn aráàlú tí ò tó òṣìṣẹ́. Tó bá tọ́jú òṣìṣẹ́ dáadáa, tó ń gbowó tó jọjú, á rántí pé ilẹ̀ mi mo fẹ́ develop. Tó bá fẹ́ develop ilẹ̀, ó máa ṣe àwọn nǹkan kan. Ẹni tó ń ṣe tipper, á pè é pé bá mi kó yanrìn, gba owó. Ìyẹn náà rówó gbà, inú àádùn, á lóun ta. Á pè bricklayer, bricklayer, ó yá, máa bọ̀ wá ṣiṣẹ́, gba owó. Inú bricklayer náà dùn, á lóun rówó gbà. Á pè ẹni tó ń ta block, ó yá, máa bọ̀ kó block wá, gba owó. Ìyẹn náà inú àádùn, á lóun tà. Ẹni tó ń ta block tínú ẹ̀ dùn tó gbowó, òun náà ó ní kankan tó fẹ́ ṣe nínú ilé, bóyá ó fẹ́ sanwó school ọmọ ẹ̀, á yá amúlára ẹ̀, á san lára owó school ọmọ ẹ̀. School tí wọ́n sanwó sí, don't forget pé àwọn school yẹn náà, wọ́n fẹ́ san salary tíṣà. Irú owó tí bàbá oní block fi sanwó school ọmọ ẹ̀, wọ́n á kó mára mọ́ àwọn tó kù, wọ́n á sanwó tíṣà. Tíṣà tó sanwó fún náà ní private school, òun náà á tún lówó gún lọ, á tún dín kan. That is how it circulates. Bó ṣe máa circulate lọ nìyẹn. So mo fẹ́ kí gbogbo ẹ jòkó pẹ̀lú gbogbo analysis tí mò ń ṣe níwọ̀nba tó pọ̀lọ́ mi gbé. Ẹ lọ jòkó, ẹ ro àròjinlẹ̀ wípé kí ni solution gbogbo eléyìí? Ṣé solution lè dé? Is there any solution to this? Wọ́n bá sọ fún yín pé Òbí ní solution, dust ló wà lórí ẹ. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, tó bá sọ fún ẹ pé Àtìkù ní solution, ọpọlọ ẹ igi lásán náà kó dà síbẹ̀. Tó bá sọ fún ẹ pé Tinubu tó wà ńbẹ̀ yìí ní solution, á jẹ́ pé ìwọ fúnra rẹ, orí ẹ ti gbálẹ̀ tipẹ́tipẹ́, kò sí òun nírònú lórí mọ́. But I will tell you the fact and the truth. Ẹ jẹ́ kó ní kálukú jọmú ìyá ẹ̀ gbé. A gbọ́ nínú ìtàn, ìgbà tí Yorùbá ń dájọba ẹ̀ ṣe, àwọn òṣìṣẹ́ ń dá gọ̀jọgọ̀jọ ni. Mi ò gbọ́ pé wọ́n strike rí nígbà táwólọ́wọ̀ ń ṣèjọba Western Region. Mi ì gbọ́ rí pé wọ́n strike, mi ì gbọ́ rí. Àwọn òṣìṣẹ́ ń dá gọ̀jọgọ̀jọ ni. Wọ́n á tún yan lọ síbi tán ti ń gbowó, wọ́n á tún gba mortgage, owó tán fẹ́ fi ṣiṣẹ́ ilé wọn, tán fi kọ́lé, wọ́n á gbà á, wọ́n á dẹ̀ máa yọ díẹ̀ díẹ̀ nínú salary wọn as a civil servant. Torí pé kí ni? Ẹnu tó ra amọ́ra, I understand ara. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Let the Biafra go, let the Yoruba go, and let the Fulani go and the Hausas. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀. That is the only solution to Nigerian problem. If you believe it is this social person that is going to put end to your suffering, you are deceiving yourself. Àwọn labour union yín, mo fún yín ní 3-4 days, ẹ ní gbúrò wọn mọ́ wà láì láì súnmọ́ lẹ́wọ̀. Wọ́n á pè wọ́n jókòó, wọ́n á negotiate pẹ̀lú wọn. Kí lẹ fẹ́? Òkè báyìí làwa ṣe fẹ́. Ẹgbà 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 ló bá parí. Àwọn mọ́là ní mọ̀gánà yankari ó tán, ó tán. Ah! God will bless you, gbogbo yín pátápátá, àti ọmọdé àti àgbà. God will continue to bless you all.
Bàbá mi Adélẹ́yẹ, God will bless you, my daddy. Ngbà àwọn NLC protest, òṣìṣẹ́ wà nù. Ẹ wo, ẹ tó ń tọrọ àwa jẹ ni. Ẹ jẹ́ kó ní kálukú ẹnìkan tí ó ní kán tiẹ̀ ta Nàìjíríà ká wọ́n tà á kán gbowó fún ní kálukú. Nàìjíríà kan ti ta already. Ẹ mọ̀ pé ti ta Nàìjíríà. Ok, jòkó síbẹ̀, wọ́n máa tó yí ẹ láìpẹ́. Ṣé bó ṣe rí rice rà ni? Ó sì rí rice rà ní cheap price. Oh, you ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Oh, kí ni kan ò yí ẹ? Ẹ jẹ́ kí n tún sáré yán kíní kékeré kan fún yín. Ara àwọn reason tí ìtẹ̀sí wọn, gbogbo nǹkan tá à ń lò ní Nàìjíríà pátápátápátá, wọ́n import ẹ̀ wá ní o. Importation, wọ́n kó wá ní. Tó o bá fẹ́ ra kíní, this Bluetooth, tó o bá fẹ́ rà á, àwọn tó máa lọ rà wá láti China, wọn ò ní lo náírà o. China ò kì í gba náírà o, dọ́là náà máa lò ó. Ẹ má gbàgbé o, dollar is currently ₦865. Àwọn náà kán síta, wọ́n bẹ̀ sí ní wá dọ́là kiri. Wọ́n bá ti wá ra dọ́là, wọ́n á wá lọ sọ́hún, wọ́n á lọ rajà wọn wá. Tí wọ́n bá máa kó dé, oye tí wọ́n ra dọ́là náà máa calculate lé lórí o. Ẹ jẹ́ sọ àṣírí kan fún yín bá ní kí kó lè yé yín. Tí ẹ bá tí assuming pé ₦200 lẹ ra dọ́là, kí ní ìdẹ̀ jẹ́ $10, ₦200 lọ́nà 10, èló nìyẹn? That is ₦2,000. ₦2,000 òun ni kíní ni wọ́n rà dé láti China. Tá bá máa fi interest lé, bóyá owó shipping àti interest, bóyá kan fi ₦500 lé, at the end of the day á kú sí two five, wọ́n á tà ní two five, nítorí pé kí ni? Dọ́là jẹ́ ₦200. Ọ̀rọ̀ mi yé yín? Now, the same this Bluetooth yìí, wọ́n fẹ́ wá lọ rà á, dollar is ₦860. ₦860 times $10 tí wọ́n ń tà á, that is ₦8,600. 8,600 compared to ìgbà tó ń ta dọ́là ní 200, tí dọ́là jẹ́ ₦2,000 for $10. Now, the same thing, $10 yẹn tẹ́ fẹ́ rà yẹn, ẹ fẹ́ ra dọ́là lọ fi rajà yín, dollar is 860 now. Ìtẹ́ rà ní eight, tẹ́ rà ní 2,000 is 8,600. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Tí n bá lọ, tí mo kó dọ́là lọ, tí mo lọ rajà wá, tí mo ra dọ́là, owó bówó lọ, tí mo fi rajà wá, mo bi yín léèrè, ṣé màá wá ta ọjà yẹn, màá wá tà ní 2,000, torí pé 2,000 ni mò ń tà ní 3 months ago, màá wá dé, màá wá tà fún yín ní 2,000? Fúnra ẹ judge ẹ. Tó bá ṣèwọ ni oníṣòwò, judge it yourself. Ìdí tí mo ṣe sọ fún pé ẹ tí ì rí nǹkan kan nìyẹn, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. And policy kan dẹ̀ wá wà nù Nàìjíríà yìí, tó bá ti lè lọ sókè, dọ́là ìbá padà já sí ₦100, kò ń padà. Èèwọ̀ ni, kò lè padà wálẹ̀ mọ́. Ń èèwọ̀ ni. Tó bá ti lè lọ sókè yẹn pé á já wálẹ̀ padà, bàbá ńlá irọ́ ni. Ẹ tí ì rí kẹ̀kẹ́. The solution is let us pín, let us pín gàrí, kóníkálukú kò jòkó sọ àyè ara rẹ̀, kí Yorùbá kò jòkó sáyé Yorùbá, kí àwọn Haúsá àti Fúlàní kí wọ́n jòkó sáyé ara wọn, kí àwọn Biafra kí wọ́n jòkó sáyé ara wọn. Whatever tó ní kálukú bá ń generate, kó fi tún àgbègbè ẹ̀ ṣe. Ṣégomi, we can still have a cordial relationship, we can still do everything, we can do things together. Kò sọ pé ká má ṣọ̀rẹ́ ara wa. Kò sọ pé kí Ìgbò lọ́jà kó má kó wá sílẹ̀ Yorùbá. Kò sọ pé kí Yorùbá lọ́jà kó má kó lọ sílẹ̀ Haúsá. Kò sọ pé kí ilé àwọn Haúsá má kọjá wá bí. After all, a lọ ń kọjá ní China, a lọ ń kọjá ní Brazil, à ń kọjá wá láti Germany, à ń kọjá láti UK, láti Japan, many countries láti import ọjà wọlé.
So that will be all for today. Program mi ò ju one hour lọ. God will bless you. Thank you so much. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bu ọwọ́ lu, kẹ́ ẹ ṣí ẹ. Gbogbo àwọn civil servant, ẹ jẹ́ kán gbọ́, kán mọ̀ pé kò sí saviour lọ́dọ̀ àwọn union o. Irọ́ ni labour union ń pa fún yín, wọn ò jà fún yín, ara wọn náà ń jà fún. And that will be all for now. Thank you and God bless you. Ẹ bá mi pín o, ẹ bá mi pín. Ìbùkún ní fọ́rílẹ̀-èdè Yorùbá bẹ̀rẹ̀ sí ní kọ́ tiẹ̀ ó yá.